Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni lílo agbára Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 10. Nítorí ìdí èyí, nígbà tí èmi kò sí, mo kọ̀wé nǹkan wọ̀nyí pé nígbà tí mo bá dé, kí èmi kí ó má bàa lo ìkáàánú gẹ́gẹ́ bí àṣẹ tí Olúwa ti fi fún mi fún ìdàgbàsókè, kì í sì í ṣe fún ìparun. Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 9. A ó kà á láti ẹsẹ̀ 52 títí dé ẹsẹ̀ 66. Ó sì rán àwọn oníṣẹ́ lọ sí iwájú rẹ̀. Nígbà tí wọ́n sì lọ, wọ́n wọ ìletò kan tí í ṣe ti ará Samaria lọ ìpèsè sílẹ̀ dè é. Wọn kò sì gbà á nítorí tí ojú rẹ̀ dàbí ẹni pé ó ń lọ sí Jerúsálẹ́mù. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Jákọ́bù àti Jòhánù sì rí i, wọ́n ní, Olúwa, ìwọ kò jẹ́ kí àwa kí ó pe iná láti ọ̀run wá kí a sun wọ́n lúlú bí Èlíjà ti ṣe. Ṣùgbọ́n Jésù yí padà, ó sì bá wọn wí, ó ní, ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín. Ẹsẹ̀ 66 tí a ó ti mẹ́nu dúró. Nítorí ọmọ ènìyàn kò wá láti pa ẹ̀mí ènìyàn run bí kò ṣe láti gbà á là. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ènìyàn kan tí ó ti gba òṣùwọ̀n agbára Ọlọ́run kan ti ṣì í lò. Fún àpẹẹrẹ, nítorí àwọn ènìyàn ń ṣubú lábẹ́ ìfàmìòróróyàn ní àsìkò iṣẹ́ ìránṣẹ́ wọn, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa ń fẹ́ fi ọwọ́ kan àwọn ènìyàn láti kàn fi hàn pé ẹni àmì òróró ni àwọn. Àwọn nǹkan tilẹ̀ máa ń tàkìtì àti oríṣiríṣi nǹkan àti àsìkò ṣíṣe àwọn iṣẹ́ ìtúsílẹ̀ kan. Àwọn kan máa ń fún àwọn ènìyàn tó ní ẹ̀mí èṣù ní gbohùngbohùn kí àwọn ènìyàn bá lè gbọ́ ohun tí ẹ̀mí èṣù ń sọ. Gbogbo àwọn nǹkan yìí kò wúlò, kò sì bójúmu. Ó yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run lé ẹ̀mí èṣù jáde kúrò lára àwọn ènìyàn láti tú wọn sílẹ̀. Kò yẹ kí wọ́n máa fi àwọn ènìyàn tí wọ́n gbìyànjú láti tú sílẹ̀ ṣẹ̀sín nítorí wọ́n fẹ́ fi hàn pé àwọn ní ìfàmì òróró yàn. Agbára Ọlọ́run kì í ṣe ohun èlò fún ìfìyàjẹni, ṣùgbọ́n fún mímú ayọ̀ wá sí ọkàn àwọn ènìyàn. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní àwọn agbára rẹ̀, ó fún ọ ní agbára láti fi ìyè fún àwọn nǹkan tó ti di òkú, kí ó lè mú ògo wá fún ara rẹ̀. Kì í ṣe fún ọ láti fi ṣe yànga tàbí wá èrè fún ara rẹ tàbí gba ẹ̀san. Ó ṣeé ṣe láti fi agbára tí Ọlọ́run fún ọ panirun tàbí ṣekúpani, ṣùgbọ́n kì í ṣe ohun tí ó wà fún nìyẹn. Ìdí nìyí tí ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ tó ti dàgbà fi máa ń sábà lọ́ra láti sọ̀rọ̀, tí wọ́n sì máa ń gbìyànjú láti má ṣe bínú ohunkóhun yòówù kí ènìyàn ṣe sí wọn.
Wọn kò fẹ́ lo agbára Ọlọ́run fún ibi ara wọn rárá. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní ìwọ̀n agbára rẹ̀, kò yẹ kí o máa lọ káàkiri láti pa àwọn tí o ti rí bí ọ̀tá run. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12 wí pé, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ohun èlò ní ọwọ́ Sátánì lónìí lè di ohun èlò ńlá ní ọwọ́ Ọlọ́run ní ọ̀la. Tí Ọlọ́run bá lè lo Maria Magdalene, ẹni tí ó ní ẹ̀mí èṣù méje nínú rẹ̀, ó lè lo ẹnikẹ́ni tí a rí bí ẹni búburú lónìí. Tí Stefanu bá ti pe ikú sórí Sọ́ọ̀lù kí bí a ṣe ń sọ ọ́ ní òkúta lábẹ́ àbójútó Sọ́ọ̀lù, kò ní sí Pọ́ọ̀lù Àpọ́stélì. Pọ́ọ̀lù sọ nínú ẹsẹ̀ àkọ́sórí tòní pé agbára Ọlọ́run wà fún ìmúdàgbà, kì í ṣe fún ìparun. Nínú Bíbélì kíkà tòní, Jákọ́bù àti Jòhánù fẹ́ pé iná sọ̀kalẹ̀ sórí àwọn ará Samaria nítorí pé wọn kò gba Jésù. Ṣùgbọ́n Jésù sọ fún wọn pé òun wá láti gbàlà ni, kì í ṣe láti parun. Olùfẹ́, ìfẹ́ Ọlọ́run ni fún gbogbo ènìyàn láti ní ìgbàlà. Tímótíù kìíní orí 2 ẹsẹ̀ 14. Kò fẹ́ kí ẹnikẹ́ni ṣègbé. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 9. Tí ó bá ti fún ọ ní ìwọ̀n agbára rẹ̀, lò ó láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ nìkan, kì í ṣe láti panirun. Kókó ọ̀rọ̀ lórí ẹ̀kọ́ yìí. Agbára Ọlọ́run wà fún gbígba àwọn ènìyàn là àti bíbùkún wọn, kì í ṣe fún ṣíṣe yànga tàbí bíba ayé jẹ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 27 àti orí 28 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé.